Ọ̀rẹ́, ṣé kí n má parọ́ fún ẹ? Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tá a bá rí rìn, ẹ jẹ́ ká gbà pé ní láàárín o. Ó mì pé wọ́n ló ń control adúrú gbogbo nǹkan tó wà níbí. Gbogbo nǹkan tí mo rí inú ilé yẹn. And àwọn mọ́tò lélẹ̀. Tí alẹ́ dà làwọn eléyìí máa kò sí plate number ń bẹ̀. Ah, ọ̀rẹ́ mi, Ọlọ́run tó gbàdúrà ẹ̀ á gbàdúrà tèmi náà o. Ọmọ bàbá olówó ni ẹ lóòótọ́.
Kí ló rí bẹ́sì tí ò ń pariwo bẹ́ẹ̀ yẹn? I mean, ṣé ibi tí mo kàn máa lodge síbí ní Sunday, then I will, so that ó máa wà easier for me àti débi iṣẹ́ ní àárọ̀ Monday.
Omi nẹ.
Ṣé gbogbo àwọn eléyìí? Torí you are very funny o.
So àwọn eléyìí sìn kò tó kéèyàn rí kéèyàn lánàá. Tí alẹ́ dà ní gbogbo mọ́tò yìí mẹ́rin, kí ló ń sọ̀rọ̀ pa ẹ̀ mọ́tò tí ò tí ní nọ́mbà? Eléyìí tí mò ń wo ìkéré. Ah, ah, fine, tó bá yẹ pé gbogbo nǹkan tí mò ń wọ ń lọ ìkéré jọ torí Ọlọ́run. Ìkan náà àwọn mọ́tò tí ó ti ní plate number yìí. Kò mú kọ́kọ́rọ́ ẹ̀ kó sọ́ọ̀lù mi láyà. Bóyá mi ní wálé wá dúpẹ́.
O lè imagine the kind of property tí mo inherit lọ́dọ̀ property mi. Multi-million naira company. Houses in GRA, estates. Man, mélòó ni mo fẹ́ kà fún ẹ? Mélòó ni mo fẹ́ kà?
Really?
You know my dad na ó mọ tí Hausa bá sọ pé mai kudi, mai kudi ba yaro ba. Ah, that's my surname na, you should remember that.
Òótọ́ ọ̀rọ̀. Ah, àwa tí bàbá wa ò máa lówó yìí kò máa dá o.
Anyway, kí gbogbo ẹ̀ lẹ́jọ́ mo tẹ̀ ní mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Okay.
So, ó ti pẹ́ tá ti ríra padà àti tún ti come together padà ń sìn. So I want to know, what have you been doing? Kí ni nǹkan tó ń ṣe gan?
Oh, kọ́lọ́ máa ṣàánú wa mà ní. Contractor ni iṣẹ́ tí mi ń ṣe. But kòkò tí ìfi bẹ́ẹ̀ gbòòrò dáadáa náà báyẹn kò yẹ torí man contractor kan náà wà. Ìyẹn ni mo máa ń collabo pẹ̀lú àwọn iṣẹ́ tóun ò bá lè ráyè ṣe ló máa ń filẹ̀ fún mi. Lèmi náà máa employ àwọn òṣìṣẹ́ díẹ̀díẹ̀. Ibẹ̀ lèmi náà ti ń rí gain tí mo fi ń manage ara mi.
Man, that's not good enough. O ní láti dúró kéèyàn kan gbaṣẹ́. Okay, tí wọ́n ò bá ríṣẹ́ gbà sí, that means you're not gonna do anything.
Kí ni mo fẹ́ ṣe?
Oh no, that's not good. Then I want to know, do you know anything about IT? Maybe Java, ethical hacking?
Ọ̀rẹ́, ìwọ náà mọ̀ pé gbogbo yan iṣẹ́ ọ̀nà mi náà. Mi mọ anything nípa ẹ̀.
Because àwọn nǹkan táwọn ṣe fún Microsoft nìyẹn. Yeah.
Ọ̀rẹ́ mi tó bá ní ẹni help tó fẹ́ ṣe fún mi mọ́tò kan àbí kó fún mi ní cash. Kí nǹkan tẹ pàkà nọ́mbà bí fún ẹ lórí.
A bá sọ yẹn later, yẹn kéré, àwọn akẹ́.
All right, all right, brother.
Wọ́n ní sùúrù.
All right, all right. All right, good to see you again, my brother. I'm happy to see you again. Wow, it's been long.
Very long time.
Hello? From my findings, most of our tó máa sọnù nínú store tá a máa kàn dìde, tá a máa kàn déédéé wá tì. Bọ̀dé ló ń dára, Bọ̀dé ló wà ní charge gbogbo ẹ̀. Yes, sir. Tí bá dé mo máa fún yín ní details. All right. Yes.
Good afternoon, sir. Good afternoon. Good afternoon. Good afternoon, sir.
Bọ̀dé,
Sir.
kí ló ṣe mí?
Sir, manager yẹn ó fún mi sack letter.
Oh, manager fún ẹ sack letter. O dẹ̀ lè wá bẹ̀bẹ̀. Oh, you think you don't deserve it? So let me ask you now, for how long ló ti ń ṣe pẹ̀lú mi?
It's been long, sir. Sir.
It's been long. Good. So gbogbo àwọn issues tá a máa ń record pé wọ́n ń jí nǹkan ní store lẹ́ni lọ́la yẹn. So you don't know anything about it?
No, sir.
Is that what you're telling me right now? Good. Now let me put it to you straight now. Have you been stealing from the store? Answer me. This is a simple psychological question. All I need from you is yes or no. So now tell me, have you been stealing from the store?
No, sir. No, sir.
Nǹkan tó ń sọ fún mi sì ni pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú store yẹn, wọ́n parọ́ mọ́ ẹ ni. You are a thief. Now get out of this compound.
Please, sir.
I said get out.
Please, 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 sir. Please, sir.
I said get out before I lose my temper.
Please.
Olè. Olè atọ́lé. Ọ̀fun dan iska yaro. Kana hauka ne? My friend, get out of this compound before I lose my temper. Come on, my friend, leave. Olè ọ̀lẹ.
Kí ló dé? Kí ló ṣe? Kí ló lé ẹ?
Daddy, wọ́n lé mi.
Wọ́n lé ẹ. Ó yá, wọlé lọ, wọlé lọ, wọlé lọ. Wọlé, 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 wọlé lọ, ọdún mi, wọlé. Ọmọ àlè, kí ló fẹ́ máa lé ọmọ yìí?
Ọ̀rọ̀ ẹ̀dà, ọ̀rọ̀ ẹ̀dà. Bàbá ẹni sùúrù. Ọmọ yìí tó sáré kọjá ní ìsìn kan.
Kí ló dé? Kí ló dé? Ìwọ láti bo?
Ó sáré kọjá tó lọ yàrá méjèèjì, kí ló ṣẹlẹ̀ bàbá?
Ọmọ èwo?
Ẹ̀rẹ́ fasẹ́ gbẹ̀jọ, ọmọ tó gbé tó lọ yàrá méjèèjì.
Kì í sọmọ mi.
Ọmọ yìí lọ tẹjọ́ bá tó mi bá.
Ọmọ tó ti jáde, àtàlẹ́ ló ti jáde nílé mi ò rí.
Ẹ bá bàbá mi sọ pé àfọkọmọ yìí ó àwọn ọ̀nù lẹ́sìn.
Àbí ọmọ ẹmu yóò ní. O mẹ́tò bá sọ̀rọ̀ ni ládùúgbò.
Màá fẹ́ kọ́mọ yọ àwọn yóò máa nọ́ọ̀kì dànù ẹgbàá ládùúgbò kí ni.
Èmi bàbá ládùúgbò màá ní.
Ẹ tún dànù, kí ló ṣẹlẹ̀?
O mẹ́tò bá sọ̀rọ̀ ni. Ọmọ ẹmu yóò ní ó jáde rẹ ni.
Ọ̀tọ̀tọ̀ lọ kí ló bá ṣẹlẹ̀ gan?
Sọ́sẹ́ yìí máa ń fẹ́.
Ṣé sí ọkọ ẹ̀ ló máa dún kòkò mẹ́mi?
Máa wo máa wo èmi.
Kí ló ṣẹlẹ̀?
Tí mo bá pe ọmọ yẹn jáde fún yín, tí ò bá jáde tẹ́ ẹ rí pé ọmọ ò wọ́ bí, màá fi mú yín fún ẹ mọ̀.
Ọmọ yín tó sá wọlé tẹ lọ pè jáde.
Tá n bá bá ẹ lẹ̀.
Bàbá mi ló kọ.
Bàbá ẹ ló kọ.
Ó ló kọ gidi.
Ló ń ṣe ìpàtà káàkiri.
Ẹ lè ìpàtàkẹ́.
Ẹ ṣé ń jalè ni? Ó sì ní ọmọ àdìyọ èkúlé ọ̀jẹ̀sẹ̀ àlè yẹ.
Tí ẹ bá rẹ ní ìsìn bá fọ ọmọ ẹ̀wọ̀ lẹ́sà àwọn tó ń ṣe bí onígbóhùn àbí. Wọ́n ṣe bí onígbóhùn lọ rábì.
Wọ́wọ́wọ́wọ́ ọ̀ya ẹ padà wáyé.
Padà níbo?
Níta wí fọgbà lọ gbà gbọ́ ẹ padà sí bí.
Àbá ẹ lè ọgbọ́n ẹ lè pa ọ̀fọ̀ wá o.
Ẹ padà sẹ́yìn. Ẹ padà sẹ́yìn. Wọ́n ń ṣíwọ́ lu mí.
Ìyẹn bí tó bá jó dáadáa ni wọ́n máa fọ́jọ́ máa ṣíwọ́ lù.
Ọ̀ya ẹ wá máa lọ.
O lè fa sẹ́gbẹ́ òjò lè fi pẹ́ tó tiẹ̀ báyẹn.
Wọ́n ní ká máa lọ.
Ẹ kò sí wàhálà.
Ẹ mọ́lé ẹ mọ́lé tẹ́ wá ní ilé bàbá aládùúgbò mọ́ ni.
Kò sí wàhálà. Ojú àtúntà ojú àtúntà òwe àkàlà rẹ yóò tiẹ̀ báyẹn.
Ọ̀yọ̀ ọ̀yọ̀ ọ̀yọ̀. Ẹ pàṣẹ, ẹ pàṣẹ, ẹ pàṣẹ, ẹ pàṣẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
A máa padà wá.
Ẹ pàṣẹ fọ́ọ̀rùn.
A máa padà wá. Ẹ̀yin bọ̀ ẹja lọ.
Ẹ pàṣẹ.
Ẹja lọ. Ẹ̀yin sọ ẹ sílẹ̀.
Ẹ máa wọlé àwọn ìgbín, àwọn ìsàn wọ̀nyí.
Ẹ fọ́ mẹ́lẹ̀. Ẹ sílẹ̀ aṣọ máa.
Èmi bàbá aládùúgbò. Rádaràda kí n bá aṣojú tẹ̀mí. Àwọn ẹgbẹ́ ti lọ jáde síta ń bí. Bọ́ síbí. Àlè yẹ ò ní rọkọ̀. Ìwọ ń sá fún àwọn ẹgbẹ́, ò ń sá fún àwọn ẹgbẹ́ rẹ. Kí ló ń sá fún wọn fún?
Daddy, mi sá fún wọn, òun lè kẹ̀ wọ́n sá fún wọn.
Kí ló ṣẹlẹ̀ gángan? Kí ló ṣẹlẹ̀? Kí ló pa ìwọ pẹ̀lú wọpọ̀ tó fi ń bí ẹ?
Daddy.
Tó o tún ti lọ taka sí ni.
Ẹ bẹ́ẹ̀ ni daddy, alọ́ ń pè gambu ni.
Ẹ gbà yẹn ń kọ́.
Wọ́n dẹ̀ kó síwájú owó yẹn dẹ̀ pọ̀. Owó yẹn ṣe déwájú mi gan mi ìmọ̀ daddy. Owó yẹn mi ìmọ̀ bó ṣe dápò mi owó yẹn lélẹ̀.
Iṣu lélẹ̀. Wọ́n máa ṣe bí ọmọ náà ṣe. Nígbà tó rọ̀ tó lówó nulẹ̀ kó wọ́n fún mi jáde. Mo ti lé wọn dànù. Má máa lọ sá fún wọn, má máa sá fún wọn. Wàá dúró tì wọ́n. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ ọ̀rọ̀ owó, kọ́ má bàa gbowó lọ́wọ́ ẹ̀, o lè sábò ṣe sáyẹn, ó dáa bẹ́ẹ̀. Orí ẹ̀ pé bẹ́ẹ̀ yẹn. Orí wọn ti dàrú. Wo jẹ́ mi ń wo fàájì ń bẹ̀. Ọmọ lọ́ máa ṣe eré ẹ.
Àwọn ẹgbẹ́ ìdálẹ̀ ẹ̀rọ ẹgbẹ́ lórí ọ̀rọ̀ aláṣọ dé. Èmi ò rò pàgbára tèmi máa kà ó. Ẹ kàn ṣe lè dédé rò ó kẹ́kọ̀ọ́ rò pé ó ti yá kan raṣọ ẹgbẹ́. Ẹ rò tẹlómi ìmọ̀ ti yín o. Ẹ rò tẹlómi ìmọ̀ ti yín. Irú aṣọ tẹ ní ọmọ àrà yín ní báyìí nísìn. Ẹ ṣe àwọn kówó tèmi ò tí ì tó nǹkan bẹ́ẹ̀. Èmi ò sì lè fi tipátipá ṣe nǹkan tèmi ò bá lágbára. Ọ̀rọ̀ aṣọ èmi ò rí sí o.
Ìyá Bọ̀dé ní sùúrù. Ọlọ́run ní yọ wá lẹ́gbẹ́. Á rà àtúnrọ̀ rẹ̀ mọ́. Owó tèmi àti yín máa kó wá lọ́la.
Èmi ò mà lọ́rùn gbèsè bí ilé jẹ́ gbèsè. Ìyá kò sẹ́yìn tó agbára yẹn bá kálẹ̀ yẹn máa ṣe.
Ọ̀rẹ́ wa kódà nígbà tá a bá ra aṣọ tán to match bag and bàtà ó tún máa bá mu. Ń kó owó tèmi wá àti tí ń kó wá tá a kó papọ̀ mọ́ra wọn tá a ra aṣọ tí ọ̀dà bàbá.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀? Mo máa ń sọ fún yín o, mo máa ń sọ fún yín o, ẹ dẹ̀ mọ̀ mí o, ẹ mọ̀ mí o. Kéde àwọn ọmọ ẹgbẹ́ mi sùn yà wálé òṣì yẹn. Ẹ mọ̀ mí, mo sọ fún yín o, yàrá ní ẹ bá jẹ́ nìyá ẹ̀. Tó bá yẹ máa ní bọ̀dé ṣe kíní kọ̀ bọ̀dé ṣe kíní kọ̀ bọ̀dé ṣe kíní kọ̀ ẹ dẹ̀ máa ń fà á. Ẹ bá ní mo máa ń bú yín, mo máa ń bú yín. Ẹ mọ̀ mí o, àwọn ìyá òṣì tẹ́jọ́ máa ṣe mí tòṣì ládùúgbò, mo sọ fún yín nìyẹn.
Bọ́dé, Bọ́dé kọ́ yìí. Ṣé torí pé wálé lásìkò tó tún wá ń bọ̀ tí wọ́n pariwo lé lórí, gbogbo àdúgbò ló máa mọ̀ kó ń bọ̀ bí ọjà akọ̀yọ̀ ní kò lórí wàhálà ẹ̀gán ó ti sún mi.
Ìfẹ́ mi máa Wàá jókòó rẹ̀ wà ó dẹ̀ ń wo ọmọ níran báyìí. Ò ń wo ọmọ yìí. Ṣé mo lè máa wò? Ṣé mo lè máa wòran kọ́ máa ṣe báyìí kí n máa wò? Èmi náà ò dákẹ́. Èmi mọ bí tá a lè mú Bọ̀dé lọ. Babaláwo ni ó gbóná bí ifá ni. Tá a bá fi ráyè mú Bọ̀dé débẹ̀, gbogbo kàtìkàtì ìwé ọjà wọnú rẹ̀. Èèyàn ṣe bímọ tí ò ní ní lọ́kàn balẹ̀. Padà fún mi. Ìwọ náà ti máa wọ ọmọ yẹn ràn bí ìwọ ń ràn.
Àjọ ọmọ eléyìí kí ló wà? Gbà sílẹ̀. Kí ló wà ń tá máa?
Bọ́dí.
Jẹ́ bàbá.
Bọ́dmà. Bọ́dmà.
Bàbá, kí ló wà lẹ̀ ìgbòrè? Kí ló ṣẹlẹ̀?
Sọ gbanusa.
Kí ló ṣẹlẹ̀?
Mo ní ọbẹ̀ ọdún tábàkì mọ́.
Tábàkì wo? Ibi tó forí mi sọ̀lẹ̀ sí. Abúlé náà ti lọ mú ẹ wá.
Ó yá wẹrẹ ni. Ṣé mo sọ pé wọ́n wà tábàkì mọ́ ni?
Tábàkì wo?
Bọ́dmà. Kí wàá ṣe lẹ́yìn kí wàá ṣe tábàkì sórí ẹ̀ ṣe
Tábàkì ló bí èmi sí. Wá, kí ló máa ń ṣe ọmọ yìí? Kí ló bá mi fà á? Ẹ ò fẹ́ fà ìmọ̀ àjọ, kí ló máa ń ṣe ọmọ yìí gan?
Èmi.
Ilé ò fẹ́ fà ìmọ̀ àjọ. Tó fẹ́ bá mi fà á ní ò fẹ́ fà ìmọ̀. Ọmọ yìí máa jọ. A ò fẹ́ fà ìmọ̀ àjọ. Ó fẹ́ lè fà á. Èmi àjò ò fẹ́ máa price mi, ò fẹ́ fà ìmọ̀ àbí ò fẹ́ fà ìmọ̀. Yé yé ah. Bọ́dúrà bá mú ẹ. Ìwọ ò fẹ́ máa price mi, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Bọ́dúrà ó yá wọlé ní. Ado Ado Ado
Ado Ado Ado jọ.
Yá wa, kí lẹ kó kọ́ mọ́ o. Bọ̀dé. Ẹ̀yìn ifá ló pa sọ̀rọ̀ dayọ̀. Ìwọ láwọ̀, èmi lọ gbẹ̀rí o. Má fi ibi fọ́rẹ́, má fi rí fọ́ bí wọ́n fòrò lò fọ́ o. Ọ̀rọ̀ Bọ̀dé ni o. Bọ́ bá ṣe rí gẹ́lẹ́ ni o sọ fún wa o. Iwájú ọpọ́n apá ọgbọ́n o. Ẹ̀yìn ọpọ́n apá ọgbọ́n. Ọlùmúlọ̀tún ọlọ́kànràn ló ṣe àná fún ọ̀tọ̀ọ̀tún. Ìyá wa, òdì lọ jáde yìí. Ọlọ́gbọ́n dirò, ọlọ́gbọ́n tú. Ìyá wa, ṣé rí tó jáde lójú ọpọ́n afá yìí? Ọ̀rọ̀ tó le ni. Ifá tó wá jẹ́ kó yé wa pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí ò tó ń ta ìyá àdá bẹ́. Ojú àwo báyìí làwọn fi gbọbẹ̀. Àfi kárí Bọ̀dé ní nǹkan tá a lè tá à ń sọ yìí ló tó lè tán lẹ̀ tá tó lè rí àtúnṣe ṣe sí i.
Á mú wá bàbá.
Ìwọ ló ń sọ báyìí. Ibi wọn náà ni bó ṣe ń ṣe. Ibo ni bó ṣe ń ṣe. Ẹ̀mí ló ní wálé tó wá ní àmúwá. Ṣé ọmọ tó rọrùn rú ẹ̀ ni? Ọmọ tá à ń wí kò rọrùn rú ẹ̀. Bàbá ògbóhùn lẹ lè bá mi dá sí i.
Ìyá Bọ̀dé, ẹ ní sùúrù.
Ìyá wa, ṣe rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Ọkọ̀ ọjà ká mọ sọ lẹ́yìn ìbọ̀dé torí àìfárí lẹ́yìn olórí. Ojúkòrò báyìí èsì ìkojúkòrò jẹ ló tún fẹ̀. Àfi kí Bọ̀dé ò débi la tó lè mọ tá a bẹ́ẹ̀ sí. Àìrí Bọ̀dé èsì nǹkan tá a ṣe.
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú wa. Tó bá lọ bẹ́ẹ̀ oṣù 3 ó lè má wálé.
Bó bá wá gan, ohun tó àmú lo ìṣẹ́jú 5. Ohun tó àmú lo ìṣẹ́jú 5. A jẹ́ pé bóyá ó bóúnjẹ lórí tébù tó fẹ́ jẹ ni.
Wàhálà náà ló wà nù rẹ̀ náà ni mo fi ní mú wa. Ẹ dákun, ẹ bá ní tá a lè fún kó tiẹ̀ fi sọ̀rọ̀ tá a bá ti rí Bọ̀dé, Bọ̀dé ó yá máa tẹ̀lé mi ká lọ. Ẹ bá ń ṣe fún, ẹ dákun.
Ọ̀dà bẹ́ẹ̀rù bá kọlẹ̀ tó bá kọ̀kẹ́ ó tó níbi à ń gbé sí. Ebi ẹ̀yin ń bọ̀ àbá mi ní ọ̀túnla tẹ́lẹ̀.
Mò ń bọ̀, ebi mò ń bọ̀ fún ọrọ̀ ajé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọjà wa ń ṣe bákan bákan látẹnujọ́ mẹ́ta.
Ẹ bẹ́ẹ̀ bá wá dé lọ́túnla ẹ rán létí ń fún yín ní nǹkan tí wọ́n lò fún. Ẹ elédùn ọgbà fún wa.
Àṣẹ bàbá.
Ẹ wò, ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà kankan.
Mò ń bọ̀ lọ́rọ̀ ajé tèmi.
Ẹ ṣeun o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun o.
Ẹ pẹ́ fún wa. Ẹ pẹ́ fún wa.
Ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀.
Bọ̀dé. Bọ̀dé.
Ẹ̀jẹ̀.
Bọ̀dé. Mo dáràn. Mo ti dáràn. Mo dáràn. Bọ̀dé.
Ẹ̀jẹ̀.
Àwọn náà ṣe Bọ̀dé. Bọ̀dé.
Yé, ẹ̀jẹ̀.
Bọ̀dé, mo máa bọ̀ láyé mi o. Bọ̀dé máa pa mí. Ṣáájú máa pa mí. Èmi náà pa wọ́n bí mi. Bọ̀dé. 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 Bọ̀dé dúró ná. Ń bọ̀ ló ti bọ̀.
Ẹ̀jẹ̀.
Bọ̀dé. Tani mo fẹ́ pè báyìí? Tani mo fẹ́ pè? Bọ̀dé. Wá Bọ̀dé. Mo ti dáná ooo, ará àdúgbò, ta ni mo fẹ́ pè? Mo mà ti dáná ooo, Bọ̀dé. Bọ̀dé. Bọ̀dé o.
Ilé ayé mi, èmi ò lè ṣe o. Ìrẹ́ni tọ́lọ́ ń gbéga kì í sì mọ́ dìtẹ̀ mọ́. Táwọn owó yìí. Bọ́dé nìwé. Èyí ti wọ́n lájú kò mọ̀ sí àwọn ìtajà bá dẹ̀. For why? Your life is one broken bottle. Ayé ti rún lẹ́gbẹ̀kẹ́. Torí gbogbo ìgbà tí mo fi wọ́ o tójú rẹ̀ fresh ọmọ dàbí ọmọ India. Àbí àrí nísìnyí lọ́wọ́ rúfin ló rúfin ló ti dorí kò tó àyàrá iná lójú iná lẹ́nu àgàdàyẹ àgàdàyẹ rí yẹ́rì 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 yẹ́rì. Ṣé kìí pín ẹ̀kọ́ sìgá fún ọlọ́sibítù? Àbẹ́ ìbí ṣe ń rúfin ni yóò rúfin tù.
Wà á ta lélẹ̀ gan. Wọ́n wọ̀ kẹ́ ni.
Rárá.
Ṣó gbé wúfà mi ni? Kí ló tó ń pariwo báyìí? Orí ẹ̀ yí ni.
Kò yí.
O mẹ́tọ́ àwájú ẹ̀ ni.
Ẹ̀gbọ́n mọ́ bí Bọ̀dé ni. Bọ̀dé, ó ti gbàgbé Bọ̀dé. Tọ́mọ fún mi lówó nígbà tá a fi wà ń bí iṣẹ́. Gbogbo àtọ́mọ fún mi lówó èèyàn lèmi pé ọ. Èmi àwọn pọ̀ tara mi sin lọ ni. Àsopọ̀ àbúná ló
Bẹ́ẹ̀ni dákẹ́jọ́, kí ló ń ṣe?
Kò yí.
O mẹ́tọ́ àwájú ẹ̀ ni. Bọ̀dé ọmọ ayé. Òun gbọ́ rédíò ni. Òun ka pépà. Parí kò ní bá ibi sọ.
Má jẹ́ n parẹ́, má jẹ́ n parẹ́, mo yin lọ́n lógo lára rẹ ni. Ọmọ pé gbogbo àtọ́ ọmọ fún mi lówó, èmi rò pé wọ́n ló ń ṣiṣẹ́ owó ni o. Pé bá àwọn ìyá aláyé o, tó ń fẹ́ o, pé bá tó ń fẹ́ ló ń dé tí róòsì. Pé bóyá ò ní bọ́ lówó àbí àǹtí mi sí túrásù mọ́. Pé bóyá ní ẹ mọ́ bọ́ lówó, àṣọ ń jalè ni. Mo ṣáà wò náà, mo ní ojú tí mò ń wò yìí, ojú rẹ̀ jọ aníní. Ìgbà tó tó jalè ní ọ̀dọ̀ ọ̀gá ni mo tó mọ̀ pé aníní ni ọ́. Ó lè rí ọ̀fọ̀ mẹ́rin sí obi ṣe ń gbé níta ní tó béèrè ìjọ Ajégúnlẹ̀.
Ìjọ anini àbí? Anini ẹ̀ máa ṣẹ̀ fún ẹ lẹ́ni yìí. Wàá rí fún ẹ lẹ́ni yìí. Kí ló wá ṣọ́.
Kiri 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 kiri. Sọ́lẹ̀ lẹ́. Ẹ tọ́ bá pa mí nígbà o, tọ́ bá pa mí nígbà o. Tọ́ bá pa mí nígbà o, tọ́ bá pa mí nígbà o, tọ́ bá pa mí nígbà o. Tọ́ bá pa mí nígbà o.
If you wanna know me, take a down from this time to the best. I represent the hood I'm from, Lagos be my base, I need to be my hood. Ekele the God, I knew Bayele. Babu Shoto, you already know that. Owó kété kó jẹyàn, ìsàrẹ̀ ní gbọdọ̀. Àjùra wa lọ́lẹ́yìn ọmọ tí jẹ́ káàdì kọ́. Wọ́n lè ṣe bí ẹrú lé ní mo máa padà jọba lọ́la bàbá jí ọdún. Ó ń gbọ́n tí mo wí.
Ọlábọ̀dé, wàá rìn kúrin ẹsẹ̀ ọmọ wa gbára fagbára kí wọn náà lè dọkùnrin.
Tó ṣẹlẹ̀. Ṣé o sì?
Kò sí nǹkan kan.
Kọ́ ló yẹ kó wá nǹkan.
Ọ̀rọ̀ tó fẹ́ sọ tó lágbára ni. Ẹ jọ̀ọ́, ṣé kò sí anybody ní ara tó lè máa gbọ́ nǹkan tá à ń sọ ṣá?
Nínú ilé kò sí èèyàn, èmi nìkan ní bẹ́ẹ̀ lé.
Thank God. Èèyàn kan lójú ìbí fún mi. Ẹ ṣé ń wò mí yìí. Iṣẹ́ onímọ́tò mò ń ṣe, àwọn union, àwọn àgbẹ̀dẹ.
Kókó Zaria, Àkànní Ọlọ́run wà.
Àwọn bàbá fẹ́ lẹ́ àwọn tí mo bá ṣiṣẹ́ nìyẹn, àwọn iṣẹ́ tèmi ṣe nìyẹn.
Àwọn MC Olú ọmọ lóṣòdì, àwọn tí wọ́n bá ṣiṣẹ́ nù.
Tí mo bá ṣiṣẹ́ Àwọn union.
Mo rí bẹ́ẹ̀.
Bọ́ ìdíṣẹ́ wa yóò lè màmá ẹni tó lọ bá kó yọ onídàgbára.
Agbára gidi gidi tó ń pè lágbára, mo fẹ́ dá ayé mọ́ màmá.
Agbára.
Ojú lásán ò ṣe é ṣe wèrè. Tí n bá ti pé ẹni tí báyà tó bá jẹsẹ̀ ní mọ̀lẹ́ báyìí, kíbi tó bá wù mí, ohun tó bá wọn lè di ayé. Mo ní ìdàgbára gidi. Kò yé mọ́ mi.
Bẹ́ẹ̀ ni, ọ̀kàrẹ̀ ó yé mi.
Tó jẹ́ pé tó bá ṣá mi ládàá báyìí, àdá yà kán sí méjì.
Pé ó.
Ó ti yé mọ́ mi. Tí wọ́n tó bá yìn mí bọ̀ báyìí, ara ẹni yẹn ìbọn yẹn máa ti lọ dáhùn, ìbọn yẹn ò ní ràn mí. Tó bá da acid sí mi lára, nígbà tí wọ́n bá fomi tútù wẹ̀, màmá, wọ́n máa dábàá tí wọ́n bá fomi tútù wẹ̀.
O ò nílò àpájí.
Mọ́mí, àpájí ẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́, ìyẹn gọ́gọ́ mo fẹ́. Nǹkan tó bàbá ń lò nìyẹn. Ìyẹn tó yẹ pé tó bá pààyàn yẹn á jí padà ráì. Nǹkan tí mo fẹ́ gbọ́ ẹ ṣe.
Kódà kan wọ́n wíníwíní báyìí ó tún jí padà.
Mọ́mí ẹ ṣe. Yẹ mọ́mí ẹ ṣe. Nǹkan tí mo wá fẹ́ sì ni pé ẹ wọnú ilé agbára yín, kẹ́ bá mi gbé agbára yẹn, kẹ́ bá mi gbé jáde. Owó wà mọ́mí, máa fún yín lówó.
Èmi gan rí bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ rí bó ṣe rí nǹkan mọ́ lò lọ. Kí n wọlé kí n sì gbé agbára jáde kí n gbélé ọ lọ.
Ó yá mọ́mí, ẹ jọ̀ọ́ ẹ ṣe kí ẹ jọ̀ọ́.
Dákun dúró náà ọmọ yìí. Wọ́n tọ́ ọmọ ọdún mélòó bí ń ṣe ń wọ̀ yìí?
Èjì mi. Máa bí pọ́pùsì tí bá délé because mi
Ọmọ, kò lè mọ̀ ọ́n. Gbogbo tó kó sórí ìgò lè jẹ́ ọ̀rántí ọjọ́ ìbí rẹ̀. Ní jíǹjì ayé rẹ̀ bó ṣe wà yìí. Ó sì rò pé ń tọ́ ara wọlé yìí tó lè pé ọ ni. Kò lè pé ọ. Oníṣẹ́ mọ́tò ló ń ṣe àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn union onímọ́tò ni ọ́. Oríṣi mọ́tò. Sọ̀rọ̀ àwọn mọ́tò tèmi mọ̀, wọ́n ìmúra bó ṣe múra yẹn. Orí kún, aṣọ ya, èròjà wèrè ti pé. Àwọn mọ́tò tèmi mọ̀ láwọn èèyàn gidi bí MC Olúọmọ tó ọdá kan, Kókó Zaria tó ọdá kan, Àkànní Ọlọ́run wà. Àwọn mọ́tò gidi tí wọ́n rí tajé ṣe, tí wọ́n rí iná, tí wọ́n rí lònà, aṣọ tó dá ọrùn wọn lẹ́ẹ̀ ti rí, bàtà tó dá ẹsẹ̀ wọn lẹ́ẹ̀ ti rí. Wọ́n ìmúra bó ṣe múra yìí. Kò sọ́mọ mọ́tò gidi kankan tí ó múra bó ṣe múra yìí. Gbogbo àwọn mọ́tò tèmi mọ̀, orí wọn pé wọ́n sì responsible bí àṣẹ ilé ìbò. Ìwà múra bí eégún ewó wò báyìí, ọlọ́mọ mọ́tò ni ọ. Ó sọ ọmọ mọ́tò má bàa ṣe wọn jẹ́ fún ọ. Wo iṣẹ́ tó bá ń ṣe ni kó wá wọ rẹ̀ bọlẹ̀ kó lè pé ọ. Gbogbo àwọn nǹkan tó wí yìí, bẹ́ẹ̀ mi bá tiẹ̀ ní èmi ò ṣe fún wọ. Ìwọ tó yẹ kó lè lọ fẹ́ fi jà. Bí ọjọ́ iwájú rẹ̀ sì dáa o. Kó má sì tó fò ní báyìí, kó má fi òní, kó má fi ba ọ̀la rẹ̀ jẹ́. Bọ́ bá mú ṣẹ́ńṣẹ́ ó di dandan kó o pègede. Àmọ́ ètò ọ̀fẹ́ ra wọlé yìí, èyí tí ó tètè dẹ́mi rẹ̀ légbodò ni. Bẹ́ẹ̀ ni, wọ́n eyín mi tí bá fi gómì fún ọmọ jẹ́ o, àmọ́ bí n bá fi sọ̀rọ̀ fún ọ yóò dáa pọ̀ gbọ́pọ̀ gbà.
Ṣé mọ́mí ẹ lè ṣe fún mi nǹkan tẹ́ ẹ sọ?
Pàápàá èmi olóògùn wèrè ńlẹ̀. Bó o bá múra ṣíṣe apá rẹ tó o mú ṣẹ́ńṣẹ́ gidi, ọ sì padà ní lárí olówó o. Kó yé jalè tó ń ja ìtọ́rọ́ mọ́ olè irọ́. Àbí mo purọ́?
Ó ti yé yín náà nìyẹn. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Èmi ṣàánú olè, ó yá dìde. Dìde.
Ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ jọ̀ọ́.
Mo ní òdìdé nínú ilé mi.
Máa fún yín lówó o.
Orí ẹ̀ ti burú. Tí má wọnú ilé tí má jáde, má jẹ́ bọ́ lórí ìjókòó.
No, ẹ má, no, mọ́mí, ẹ má fẹ́ mi.
Torí yín
Ẹ má.
ẹ gbà mí. Ó ẹ dákun, kí làwọn ọmọ etí ẹ̀ sọ ilé ayé ìdánù. Ẹ ní tí débì kan ẹ mọ kánjú wọ́wọ́, ẹ sì ti ẹ ti gbàgbé pé ní bá ti kánjú wọ́wọ́ dandan ni kó kánjú kú. Bẹ́ẹ̀ bá ti kánjú wáyé dandan ni kó kánjú rọ̀run. Irú ìgbésí ayé orí burúkú wo lélẹ́yìí báyìí? Torí Ọlọ́run. Ẹ etí ọ̀gá lẹ́nu yóò máa ṣe yahoo yahoo. Ẹ wo orú èyí nítorí Ọlọ́run tó jíjìnjì ọmọ olè fọ̀ tí ń wá pají tí ń wá fẹ́ rí tí ọmọ rẹ̀ fi jalè tí ọmọ fi kọ́lé olé. Ọbẹ̀ wò.
Àtẹ́lẹwọ́ ẹni kò ní tán ní jẹ́, abánimúlẹ̀ má dání yóò sí láyé mọ́. Ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
Èmi náà ń pè ní Bọ̀dé. Wọ́n ju ìbí báyìí fún mi ní o. Ọmọ onímọ́tò lèmi o, bàbá. Union lèmi ń ṣe. Ọmọ onídàágbára, bàbá. Iṣẹ́ union sì lè mú onídàágbára.
Bí n bá sí ọgbọ́, ó lọ́mọ mọ́tò ni ọ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Ara àwọn ọmọ ẹ̀yìn fẹ́ lẹ́nu.
Ti yé yín bàbá.
Àwọn tó kù rí wá wá nǹkan tó wọ́n ìwá gbára báyìí wá.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ onímọ́tò yẹn, ẹni kí mi ẹ̀ ṣaṣọ ìsókè fún yín. Ìjàpá kékeré, bàbá, wọn kò pààyàn dànù.
Ọ̀rẹ́ wa, ilé ikú la ti jẹ́ wárùn. Èmi ni Ẹni tó júwe mi fún ọ sí òsọ kò sọ bí mo ṣe jẹ́ fún ọ ni. Kò sí ìfún tí ń bẹ ní òròmọdìyẹ táwọn òdì òkè ní kíní yìí ó mọ̀. Bó o bá fẹsẹ̀ ṣe n tó wà ní ọkàn àyà rẹ tí mò ń wò yìí ni kò sọ mi.
Ìwọ ò price mi, ó dáyọ̀ mọ̀.
Ẹ Bímbọ́,
Yes, sir.
ó mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Ṣùtìrì, mo notice nǹkan kan. Èèyàn ò bá mi rìn rí láyé kó má rí changes nínú ayé ẹ̀. As in, wọ́n máa rí àwọn changes in life wọn tó pé kì í ṣe pé bí àtò pé wealth tí mo inherit wọn náà kì í ṣe torí yẹn, but mo kàn notice pé ayé wọn máa ń da, as in mo ṣáà máa notice pé gbogbo nǹkan wọn máa ń bọ́ sí déédéé. Ó mọ orúkọ tó máa ń pè mí ni.
Orúkọ wo nìyẹn o?
Adùnbárìn má tó ṣe.
Adùnbárìn máa tó ṣe. Lóòótọ́ ni pé àtìgbà tí mo ti ń bá yẹn, life has changed.
You see? See what I'm saying?
In fact, recently ni Popsi pè mí pé àwọn ń lé contract kan pé kí n máa bá wọn gbàdúrà. Àná wọ́n pè mí pé wọ́n ti award contract yẹn fún mi.
Can you imagine?
So mi mọ̀ pé ìgbà tí mo ti mọ̀ ẹ́ báyìí ní ilé ayé mi ti change. Ó dẹ̀ ti ran àwọn èèyàn tèmi náà.
Ah, bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run kàn bless mi ni mo mọ̀ pé mo mọ̀. Torí ẹ̀ mo ti study so many people bẹ́ẹ̀ yẹn, mo kí n tó wá sọ̀rọ̀ yẹn síta. Bó ṣe rí nìyẹn.
Ọlọ́run bless ẹ. Ọlọ́run á dẹ̀ tún máa bless ẹ sí.
Seriously. Ah, no. Okay, phone ring.
Eh, ah,
Okay.
hello. Eh? Daddy mi kú. Daddy mi kú. Ah, ah. Màá pè é padà, màá pè é.
Oh, baby, it's okay.
Daddy mi ti kú.
It's okay, it's okay. Ah,
Ah, ilé jẹ́yọ̀ o, daddy mi ti kú.
come on, it's okay, it's okay, it's okay, baby. Ṣé ó rẹ̀ wọ́n tẹ́lẹ̀ ni?
Kò rẹ̀ wọ́n tẹ́lẹ̀. Mo ti bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Dáadé tó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ fún mi ń sìn pé, oh my God, I'm so sorry, okay? I'm so sorry. I'm really, oh God, I'm so sorry.
I love my daddy so much.
Just take it easy, take it easy.
Oh, my dad.
It's okay, baby, come on.
Oh, please understand me. Mo love wọn. I love him so much.
I know, I know. I can feel it in you.
Àyà máa jẹ mí o.
Don't worry about this, okay? Just take it easy, okay? Hmm?
Tètè wá wá lórí.
No, no, no. No, no. Ó lè máa lọ bẹ́ẹ̀ náà. Ṣé o lè drive pẹ̀lú bó ṣe ń ṣe? O ní lè drive. Àti pé daddy ẹ̀ wọ́n ń ṣe ọmọ kékeré àgbàlagbà. Wọn kò lè kú bẹ́ẹ̀ kakọ̀ wo bẹ́ẹ̀ náà. No, you have to do something.
Let me just go.
So,
My dad is dead.
what can I do? Baby, take it easy. Just take it. Calm down, calm down. Hmm? Ọmọ kan tó ṣẹlẹ̀ yẹn, màá transfer 500,000 sí account ẹ̀ so that in case bàbá bá ṣe ṣe anything for his burial, ẹ lè lò yẹn náà. What's that?
No, I'm just joking.
God.
Mo ṣe é ni. So o mean pé o máa fún mi ní.
That's too expensive.
I'm sorry.
Ah, ah, kí ló dé?
I'm so sorry. O mean pé ká ní popsi mi kú lóòótọ́, ó máa fún mi ní 500,000.
How much is 500,000?
Ṣé wọ́n lè pa mí like oh, thank you so much.
Ṣé mi tí fún ẹ ní ìtújú yẹn lọ ni?
No, understand. Oh, thank you.
Ó so ó fi ó test mi pé daddy ẹ̀ kú. Adúrú expensive joke ẹ̀ ń pẹ́ sí bàbá yẹn bá mọ̀ pé tó wá gbọ́ nǹkan tó ṣe yìí náà nídùn.
Ah no, wọ́n gbọ́dọ̀ ni. Ta ló fẹ́ sọ fún wọn?
Baby, you know I love you.
I love you too.
How much is five? Pẹ̀lú nǹkan tó ṣe yẹn, I'll give you ₦1 million.
One
But test mi tí mo pass, I'll give you ₦1 million. ₦1 million.
Hello.
Hey, pàdé ẹ̀.
Hello, how are you? What's up, man?
Ah, pàdé mi, ó kàn ṣáà o.
Yeah, I'm fine.
Come on.
Sorry, ọ̀rẹ́ mi ní ilé ìdúró pẹ́ jàre, nǹkan ní kí n kàn ṣe hello sí ẹ.
Ah, wow, kí ló ṣẹlẹ̀? Ah, ó kàn wọlé bẹ́ẹ̀, ó lè tún fẹ́ máa lọ bẹ́ẹ̀ yẹn. Baby, this is my very good friend, Shayo. Shayo, this is my girl, Bimbo.
How are you? How are you? Okay, ọ̀rẹ́, later máa ọ̀rẹ́ àwọn ayélujára sẹ́.
All right, now.
Ẹ ó ní reason máa ọ̀rẹ́ ayélujára later sẹ́. Àtúmọ̀ yẹn jọ mi, no, come on, mi ilé ìjókòó.
Ah, kí ló dé?
Máa ọ̀rẹ́, máa ọ̀rẹ́. Mi ilé ìjókòó ṣùgbọ́n mo máa gbẹ lórí fóònù náà.
What?
As a matter of fact, mi ìpaná mọ́tò mi gan.
Oh.
Yeah, bye bye. Take care.
Bye. Àwọn sọ̀rọ̀ ṣá.
Bye.
That's my friend. He's an old friend.
Back to the ₦1 million. Ṣó máa fún mi ní cash ni àbí ó máa transfer ẹ̀ fún mi?
O tún padà sórí 1 million yẹn.
Ẹ owó mi ni ó ló máa fún mi.
Mi ò máa transfer ẹ̀ fún ẹ later.
Bímbọ́, sọ fún mi pé nǹkan tí mo rí yẹn irọ́ ni. Sọ fún mi pé irọ́ ni now. Tell me it's a lie. Ìwà àtọ̀rẹ́ mi. No, how come? Níbo lẹ ti pàdé? Báwo ló ṣe máa allow kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀? Ah, okay, fine. Ká tiẹ̀ gbà pé bóyá ń gbà tá a fira wálẹ̀, bóyá èmi ni mo ṣe. Bọ̀ bóyá èmi ni mo ṣe, bóyá ọkọ ló ṣe mí gangan kọ́ ni nǹkan tá a fẹ́ lò. Nǹkan tá a fẹ́ lò gangan ni pé why tó ṣe máa lọ fẹ́ bọ̀bọ̀ yẹn now. Bímbọ́, I'm talking to you. Okay. Mo understand pé ó possible kó jẹ́ pé mi ni mo wà at fault nígbà tá ní ìjà tó ṣẹlẹ̀ nígbà yẹn. Ó jẹ́ ká gbàgbé pa gbogbo yẹn sìn, ká gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Now I'm telling you, I am very very sorry.
Ṣayọ̀, ìwọ náà mọ̀ pé break heart mi àbí?
I am very very sorry. Máa jẹ́ ká tó ṣe máa rewind sẹ́yìn. But o ní láti sọ̀rọ̀, you need to say something. O ní láti sọ reason tó ṣe jẹ́ pé ọ̀rẹ́ mi gangan ló máa mú. Ó mọ̀ pé ní ẹ close mọ́ mi now. Why?
Mo ti dáríjì ẹ́. Ọ̀rọ̀ Mèkúdì yẹn, mo kàn ń lọ lọ́jọ́ kan ni mo dẹ̀ pàdé ẹ̀ ní street. Ó help me and látìgbà yẹn ó máa ń ṣàjọ máa ń wàṣà. Mo dẹ̀ rí pé owó wà lọ́wọ́ ẹ̀ gan. Mágà mi ni Mèkúdì yẹn. There is nothing serious.
For real? O mean pé mága ẹ̀ ní Mèkúdì?
Mágà mi ni o, ó ń sanwó mi lọ́wọ́ yìí.
Okay, fine. Mága ẹ̀ ni, mugun ẹ̀ ni, anything yòówù tí ẹ bá jẹ. Please, I want you to leave him because I want you now. I want you and I'm serious about it. Leave him, please.
Ah, kò possible o, mi ò rò pé èèyàn máa work o.
Cause kò ní work kí mi náà kọ́ lajúlẹ̀ kí n máa wó àti ẹ̀. Ọ̀rẹ́ mi ni, kò sígbà tí ìrìn mi kì í jọmọ́dọ̀ ẹ̀, mo máa rí ẹ̀ ń bẹ̀ náà. It's not possible.
Kò possible kí n fi Mèkúdí lẹ̀, àló ń sanwó mi lọ́wọ́ yìí. We are talking about money. Kò yé ẹ. Ṣayọ̀, ó ní láti understand, ọ̀rọ̀ owó là ń sọ yìí. Ok, ní sọ̀rọ̀.
So, 250,000.
Alert owó tó send mi lẹ́yìn nìyẹn.
Mo ti yẹn kọ́ la fún ọ. Oh my God.
Hey, Ṣayọ̀, ní sùúrù o. Ó mọ̀ pọ̀rọ̀ owó là ń sọ yìí. Tó bá ti ń fún mi, èmi náà máa máa fún ẹ níṣẹ́ tiẹ̀. Kò yé ẹ, sọ bẹ́ẹ̀ kò rò dáadáa. So how far?
Okay, deal.
Deal.
Yes.
Mo mọ̀ pé ó máa padà sọ pé deal ni.
But it's not easy, you know.
Is that Bẹ́ẹ̀ tí ẹ ń rí owó yìí náà ni.
Yeah.
Mo sọ fún ẹ, mo ní tájà rẹ bá lógún ọdún láyé,
Ẹ̀rùn ògùn ni ó ṣe. Àṣé ò tiẹ̀ jù báyìí náà ni. Ìwọ kò mọ kankan. Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ tí ń bá alágbèrè méjì ẹ̀yọ́ àyè òun ọ̀run. Ẹ wá parapọ̀ kí wọ́n gbé mi rìnrìn àjò.
Ó tó torí lóòótọ́ kó o wá láfẹ̀mọ́jú.
Àlá tó láì lágbára pọ̀ lóòótọ́.
Àmọ́ bí ó ṣe rí ló ṣe rí wọn o.
Ikú báwo? Èmi.
Bẹ́ẹ̀ni. Wo o ti bá kú gbàwó.
Bàbá.
O ti gbàwó sóbí mọ́kú lọ́wọ́. Bẹ́ẹ̀ sì ni kú òdẹ̀yìn lẹ́yìn rẹ̀. Bí ó ṣe rí ló ṣe wí wọn o.
Bàbá, ikú náà ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Bí kí ni ṣe máa rí? Kí n kú. Mi lè kú o. Ah, bàbá ẹ wà kàn ṣe sí i. Aláyẹ̀ mi lè rí ibi gbé sí. Ló jẹ́ ìdíwà ká ẹmọ́lẹ́ lára kùtù, ẹ̀rù bà mí gan.
Bọ́dé, ikú ó pa ọ́ ni mo ti sọ, àmọ́ kíkú má bàa pa ọ́, wọ́n bọ̀ ṣe àwọn ètò pẹ́pẹ́pẹ́ kan. Bí n bá ti wá ṣe fún ọ, má ti torí pé mo ti ṣiṣẹ́ fún ọ kó o wá tún mọ́ takú láyà o. Tó gbọ́.
Bàbá.
Fọkàn rẹ balẹ̀. Ikú kì í pẹ̀tà lójú ràn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ikú kan ò ní pa ọ́.
Àṣẹ bàbá. Tí bá kú, Àdèmọ̀gúsì àbínú, Pàdé òṣà àbínú, Ọlágòmìgò àfàráyà.
Bọ́dé, ó bá dọjọ́ rọ̀ kó padà wá, wọn ó ti bọ́ parí àwọn ètò náà tó fi máa ṣara rẹ dẹ. Wọ́n jẹ́ kó o gba pọ́npọ́n lọ́wọ́ ikú kó o fi darí ikú. Èmi ni wọ́n jẹ́ kó o gbókùn lọ́wọ́ àrùn kó o fi dàrún mọ́lẹ̀. Wọ́n jẹ́ kó o dà pátá pààrà. Bẹ́yìn bá dárí sàpáta yìí fọyín dání. Àmọ́ mo fẹ́ kí kinní kan yé o, bí n bá ní kú ò ní pa ọ́. Kò ní pọ́ lásìkò tó wà lọ́dọ̀ mi, kò sì ní pa ọ́ lásìkò tí mo bá ní o lo nǹkan tó sì lò. Wọ́n wàá sì torí ètò tí mo fẹ́ bọ́ parí wọn, kó o mọ̀ yẹn fọ́nda sí kú lọ́rùn. Bó o bá ti ń lọ wájú báyìí mọ́ bojú rẹ wẹ̀yìn kí kú má bàa ká ọmọ. Mọ́ relé, bó bá dọjọ́ rọ̀ kó o padà wá, wọ́n ti bọ́ parí àwọn ètò náà.
Ẹ kúṣẹ́ o. Ẹ kúṣẹ́ o, àǹtí.
Yes ma, àǹtí. Ẹ káàsán ma.
For real, any nice things níbí?
Ah, bẹ́ẹ̀ ni ma.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ní bínú báyìí? Mo tẹ̀ ní kí n béèrè lọ́wọ́ yín pé báwo ni sales níbí?
Pẹ̀lú ògo Ọlọ́run, ọjà máa ń yá níbí báyìí gan-an dáadáa.
Mo ṣàṣọ bẹ́ẹ̀ náà torí mo ráwọn èèyàn tó ń wọlé tó ń jáde látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dáná torí bí ìwà ní center, so sales máa wà. Bó ṣé sales yẹn bí ojoojúmọ́ ni àbí bóyá gbà mí máa ń wà tí ò ní sí sales?
No, not at all. Every day ọjà máa ń yá níbí báyìí gan.
Ẹ kúṣẹ́.
Yes, ma. Uncle, ₦10,000 lórí yín sàn.
10,000. All right. Thank you.
A tún máa débí.
Hello, brother.
Good morning.
Yeah, báwo ni? Fine. You work here, right?
Yes.
Good. Ó ṣáà ti rí wa rí pé anti-robbery squad ni wá. A wá síbí láti wá ṣe investigation kan ni. Ó láwọn èèyàn kan tá a gbọ́ pọ́n máa ń wà níta try láti wá wò. Ojú tó wà lórí picture yìí. Mi ò lẹ̀ ní láì kó parọ́ fún mi. Ṣé o ti rójú rí rí?
Not at all.
Are you sure?
I'm very sure.
O sure bó rojú rí?
No.
Are you serious?
I'm very serious.
Okay, rán ojú yẹn bí. Okay, kò fún wa ní just few minutes, I can fẹ́ check around. So for now, tó bá jẹ́ pé òun jáde, please, ṣì wọnú ilé náà. Okay?
Ọ̀rùn ṣé ọkọ kí ló ṣẹlẹ̀? A fẹ́ ra ọjà bíbá yìí. So màá ní láti sanwó fún bíbá yìí, màá lọ kó nǹkan tá a fẹ́ rà.
Máa kọ́ lọ kó nǹkan tẹ́ fẹ́ rà.
No, tí mo fẹ́ ṣe tèmi nìyẹn. Màá sanwó fún ẹ, so màá lọ kó nǹkan tí mo fẹ́.
Ẹ bọ̀, ẹ ṣì máa lọ kó.
Má wọrí, má sọ̀rọ̀ jù gbà. Màmá mú pé kàmá tó kò tá a fẹ́.
Kò dẹ̀ lè tó nǹkan tá a fẹ́ rà, so jẹ́ kí n bẹ́ẹ̀ fowó sí.
Wá, ẹ mọ̀ kọ́ tẹ́ ń ṣe o, ikú ti wọlé tọ̀ yín wá o. Kí ló ń ṣe ẹ?
Gbé jáde síbí.
One, two, wọ́n ti gbówó lọ sí bank.
Wọ́n gbowó lọ sí fo.
Wọ́n ti gbówó lọ sí bank.
Ṣé o rò pé mo bá ẹ ṣeré ni?
Wọ́n ti gbówó.
Bọ́ síta! One,
two, ẹjọ́ tó yẹ ọlọ́.
Bọ́ síta! Onímọ̀ bọ́ síta!
Wá, mọ̀kọ́ tó ń ṣe o, ikú ti wọlé tẹ̀ tọ̀ yín báyìí o, kò fara ẹ balẹ̀. Be fast, be fast. Gbójú sókè lásán. Ọ̀tá máa bá ẹ ní. Hey, get babe, fast now.
Owó wà níbí o.
Kó jáde ìjọba máa lọ fast, babe.
Movement.
Irifa muwikama mazariki fami Irifa muwada kalika Junior boy mafami usi daika. Ah,
I be the girl them sugar.
Ancestor.
Ah,
Mila, Mila,
life na toxic sugar. Ayé tí mo wá mi ò wá jẹ̀yà. Mo ti ṣèrì bomi pẹ̀lú ra padà.
Mo dẹ̀ ti fọwọ́ wẹwọ́ pẹ́ lágbàlagbà. Mo ní bàbá ti ṣèlérí pé mo máa débẹ̀. Mo ti lọ mọ́ yín lọ́wọ́ o, ẹni mi ẹ má lọ bẹ́ o. Cause mo ti fèèyàn mímọ́ ṣọ́rọ̀. Yẹ́yẹ́yẹ́yẹ́. Mo ti dáwọ́ lé ayé. Mo ti mọ̀yàn mọ̀yàn. Yẹ́yẹ́yẹ́. Mo ti dáwọ́ lé ayé. Àní mo ti fèèyàn mímọ́ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀. Mo ti dáwọ́ lé ayé. Mo ti mọ̀yàn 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 mọ̀yàn. Mo ti dáwọ́ lé ayé. Yẹ́yẹ́. Tí tí Mila Mila tí tí mo ti dá orí ayé. Mr. Jẹ́gẹ́dẹ́ rísínà tí ń kó mi jẹ. Àwọn onúfẹ́rẹ́ kò jẹ́ àríkọ́ ẹni fẹ́ gé mi jẹ. Kátà lọ gbàṣàmọ̀ kúrò lọ́dọ̀ mi. Ṣùgbọ́n ègé ṣiṣẹ́ ń tẹ̀lé ẹni ò gbédè àgbèkè ẹni ò já àgbọ̀fẹ̀ ó yá ègé DJ bring it back again. Èmi ọmọ money money mo ti mọ junior boy. Èmi ọmọ money money mo ti mọ GDS. Èmi ọmọ money money mo mọ Charles Lawal. Èmi ọmọ mọ̀ọ́mọ̀ kó dẹ́dì kó dẹ́dì kó dẹ́dì.
Mo ti fèèyàn mímọ̀ ṣọ́rọ̀. Yẹ́yẹ́yẹ́yẹ́. Mo ti dáwọ́ lé ayé. Mo ti mọ̀yàn mọ̀yàn. Yẹ́yẹ́yẹ́. Mo ti dáwọ́ lé ayé. Àní mo ti fèèyàn mímọ̀ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀. Mo ti dáwọ́ lé ayé. Mo ti mọ̀yàn mọ̀yàn mọ̀yàn. Mọ̀yàn mọ̀yàn mọ̀yàn. Mo ti dáwọ́ lé ayé. Yẹ́yẹ́. Ní gbogbo ẹ̀yin tèmi pẹ́sẹ́. Junior boy dey hail you o. Ọba go I dey hail you o. Mo ti mọ̀yàn mọ̀yàn. Làlà òbídò I dey hail you o. Mo ti mọ̀yàn mọ̀yàn. Ábìdí déndé. Torí mo ti mọ̀yàn mọ̀yàn. Jẹ́mbà dúdú. Mo ti mọ̀yàn mọ̀yàn. Kí money money o. I dey hail you. Mo mọ ṣínà pẹ̀lá. A ní mo ti mọ̀yàn mọ̀yàn.
Hello, ẹ kálẹ́ sir. Dìméjì ní sọ̀rọ̀ sir. Dìméjì bá ma. Àlàáfíà ni sir. Ẹ sir, ẹ mo ní information kan fún yín ni sir. Nípa picture tí ẹ fi hàn mí last time tí ẹ wá sí ọ̀dọ̀ wa. Mo ní wọn gangan lé ní sir, nípa ọ̀dọ̀ wa sir. Exactly sir. Okay sir. As in bí àwọn bíi mẹ́rin ni wọ́n wá sí ọ̀dọ̀ wa yẹn sir. But that same picture gangan gangan tí ẹ fi hàn mí yẹn, mo rí mo are very sure sir pé òun gangan ni mo rí. Mo lè describe ẹ̀ sir. Ó ga, ó slim díẹ̀ báyìí, kò fi bẹ́ẹ̀ ga náà, but ó slim, ó look rugged báyìí, ó ṣe dread torí. Mi ní kọ́kadì ní gbogbo ìgbà yẹn sir, àti pé mo fẹ́ wà very sure pé òun gangan ni sir, kí n má lọ bẹ́ẹ̀ ni sir. Okay sir. Alright sir. Anywhere tí n bá gbúrò wọn sí, màá tún jẹ́ kẹ́ máa gbọ́ sir. Okay sir. Alright, you're welcome sir. Alright.
Ó máa ṣe é bákan pé ah, kí ló dé tí ó ṣàn tẹ̀lé mọ́
So, kí ni reason o?
Jẹ́ ìṣàlàyé fún ọ, kó lè wá mọ̀. Ṣé níbi tí mo ti rí ẹ̀ mo ti rí ẹ bẹ́ẹ̀ sìn á ti tó 3 months. Yes. And it took me another one whole month kí n tó mọ ibi tó ń gbé. Mo lè mọ̀ pé mo ti wà ní ẹnu ọ̀rọ̀ ẹ tipẹ́tipẹ́ o, kì í ṣe ní o. Ọjọ́ tí informant mi sọ fún mi pé àlejò yẹn ọ̀tẹ́ máa ń sọ̀rọ̀ ẹ o, mo ti mọ ibi tó ń gbé o. I was like,
A jẹ́ wípé ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ìgbín tó tẹnu mọ́gi tó dẹ̀ make sure pé òun gbìn.
But now I have you. Ó wà mọ̀ kó tó ń ṣẹlẹ̀ ẹ̀sìn, ẹ̀rù wá ń bà mí.
Ẹ̀rù ń bà ẹ́?
Like seriously, ẹ̀rù ń bà mí.
Kí ló ń bà ẹ́ lẹ́rù?
I don't want to lose you.
Ṣé mi sọ fún ẹ pé màá sọ pé mi ò ṣe mọ́ ni àbí báwo?
No, kì í ṣe yẹn o.
I don't want to lose you too.
Ṣé mo bí mo ṣe rí ẹ tó wù mí, millions àwọn èèyàn wà ń tàbí ẹ̀yàn tó dẹ̀ máa wù ọ́ náà tó ń bà mí lẹ́rù ni.
Ọ̀rẹ́ ti yé mi. Àmọ́ bí mo ṣe wà yìí o, ìwọ nìkan ni, ìwọ nìkan ni mo ní.
Millions àwọn èèyàn wà ń tàbí ẹ̀yàn.
Kí ló ń ṣe? Kí ló ń ṣe mí? I'm talking to you. Kí ló ń ṣe mí? My God. Ah, you.
Bọ́dé.
Ah. So you let me home? Ó wà pẹ̀lú this thing níbí báyìí. My God. It's you again. O rò pé lè lé mi kó mi iṣẹ́ kó tún wá gbé ìyàwó mi, right?
Bímbọ̀, Bímbọ̀, say something now. Kí ló ń ṣẹlẹ̀ ní?
I want to show you, okay? Come on, hey, hey, hey! I'm not talking to you. I'm talking with my girlfriend.
Girlfriend?
Shut your mouth. Come on, come on, lẹ́jọ́. Let's go.
Ó dé ní sùn.
Tell her lẹ́jọ́.
Ó mọ̀ bóyá o ní àkókò.
Ẹ máa lọ lẹ́jọ́, come on, let's go, jọ. Let's go. Yá máa lọ. Hey, take it easy there. Come on. Show you what Mekudi. I'll make I show you. O ní sí lórí ara yìí láti bá wa live mọ́.
Bímbọ̀, Bímbọ̀.
Come, let's go, jọ. Mekudi. Mekudi ìwádà. Jáde wá mi. Mekudi.
Pariwo. Lọ́bẹ̀.
Èmi ló ń bẹ̀. Ìwọ sórí ewé ọ̀dúndún ni mo fi rẹ ìbọn ọwọ́ mi yìí tó bá gbé ọkọ ọdún làlà. Ìwọ. Ọ̀nà dá, ọ̀nà dá, ọ̀nà dá títí tó fi dé fẹ̀, ọ̀nà lídá títí kọ́mọ olúfà máa lè létí ẹ̀.
Mekudi. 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 Àwọn olóṣèlú ìfún. Sọ fún mi. Hello. Yeah, mo need ambulance.
Ọ̀gbẹ́ni mọ́níjà yìí ni so ìwọ náà máa ń jẹun àwọn ìta máa ń jẹun dọ́gbọ́n máa ń jayé bíbá.
Ayé wo lẹ ń jẹ kiri? O rò pé mi jọ ẹ ni. Mi ò jọ ẹ, mi ń ṣiṣẹ́ diligent with the work and truthful with the work. Kò ń ṣe ìwọ tó ń ṣe rábaràbà kiri wà lọ máa jí nǹkan nínú store wà máa báwo láyé ẹ̀ ṣe rí báyìí.
Máa ń kó tó mi kó. Wá ṣoṣo àti ibi tí o ti gbé oṣù ojú ti yàtọ̀. Kí ló ń ṣe lé?
Kí ló ṣe?
Oṣù àìgbógbé ẹ ti yàtọ̀ sí tí mò ń jẹ́ sí kọjá gbọdọ̀ tẹ́yìn jẹ níbẹ̀ yẹn. Ọ̀rọ̀ ń jábọ́ pẹ́ nìkan jí nǹkan ní store wá okay now táwọn tí wọ́n ń ṣe kí ẹ tó ń ṣe. Ṣọ́ ti gbé ẹ travel ni àbí mọ́tò náà ti gbé fún ẹ, ilé náà ti gbé fún ẹ sìn?
Ọdún wáyé láti lèmi jẹ́ mo wà yìí.
Òpònú, òpònú, abunú ni ẹ, inú ẹ bu òórùn sá. Èmi ti gba promotion. Ṣé ìwọ tó kàn ń ṣe rájà tó ń jalè tó ń ṣe rábaràbà kiri?
My God, orí kan tí mo ń wọ̀ ni.
Kí ló
Mo wọ Lisbon team, mo ń gbé sàlùtì sí. Ok, ní sùúrù. Ṣé o máa yọ Gucci? Ìwọ ibo ló ti fẹ́ mọ̀? Ok, ṣé o jẹ́ pẹ̀lú tó lè tún tí page yìí?
Ṣì.
Máa wọ̀ ẹ́. Small ten nǹkan, Ọlágòbí nǹkan, ọ̀gbẹ́ni wa.
Kí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sùn?
Ẹ máa wọ̀ ẹ́. Ọdún mo bàjá yé ni ayé lágbo ń jẹ. Tó bá tọ́ láti mo gbé wá, pátá mi wọn àtàwọn máa tó wọlé sí pẹ̀lú ẹṣin láti mo gbé wá.
Torí pé nǹkan ti ṣe pátá ló ń gbé kiri. Olè tó ń jalè.
Ọ̀gbẹ́ni ìbẹ́ta
Jọ̀wọ́, kí wọ́n sọ pé ẹni tó bá jalè, kí ló máa lọ máa ṣe?
My God, mi ní time fún ẹ, ọmọ jáde mi lọ́gbọ̀n jáde.
Múra sí i, múra sí i, kó má tẹpá mọ́ṣẹ́, kó má ṣe rádàdà òṣì.
Things get better.
Tí better ṣá.
Okay. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run because àlàáfíà yẹn ló ṣe kókó.
Mo ti fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Lọ́jọ́ tí bàbá yẹn shoot mi, tí mi bá ti rí nǹkan kan rárá bẹ́ẹ̀ nítorí condition tí mo wà ń gbà yẹn, mo rí ìbọn lọ́wọ́ ẹ̀, kí ló ń fìbọn ṣe?
Ọ̀rẹ́ sórí níbi tí ọ̀rọ̀ wa ti dé báyìí sìn. Òkú òkè farapamọ́ fẹ́ni tó máa sìn. Mo ti rí ẹ tán, mo lè rí pé bá ṣe wà látìgbà yẹn náà ló ṣe wà, sọ mo ní láti parọ́ fún ẹ. Detective ni mí.
Detective?
Yes, iṣẹ́ tí mo ń ṣe nìyẹn tí mo fi ń sustain láìmọye ọdún.
That's serious. For how long ló ti ń ṣiṣẹ́ yìí?
Á ti tó báyìí bí ọdún 5.
5 whole years.
Yes. Má rí bí anything o. Má dẹ̀ rí bí pé bóyá kí ni reason tí mi ṣe sọ fún ẹ. Nature ṣe wa ni mo dẹ̀ believe pé wà understand better.
Because mo kàn wò ó for 5 years, kí ni reason tó ṣe lè parọ́ fún mi pé contractor nìyẹn, whereas iṣẹ́ tó ń ṣe kò tiẹ̀ jọra wọn rárá rárá?
Ó mọ̀ pé kò síbi tá a dé gẹ́gẹ́ bí iṣẹ́ wa tí a kì í ṣiṣẹ́. Then look wa náà la máa fi ń convince àwọn èèyàn, wọn ò ní rò sí wa láéláé pé iṣẹ́ ní ilé jẹ́rú nǹkan báyìí. So ìdí nìyẹn tó fi jẹ́ pé kò ń ṣe gbogbo ẹnu la máa fi ń sọ̀rọ̀. Ìdí tí mi ṣe sọ fún ẹ nípa mo ti mọ̀ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan ṣá mo máa sọ fún ẹ.
Ẹ̀rẹ́ tó bá ọ.
Má rí bí anything o. Nature ṣe wa ni. And ọ̀rẹ́, nǹkan kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. That guy tó wá box ẹ̀ níjọ́ yẹn. Jọ, kí ló lè sọ nípa ẹ̀? Kí ló mọ̀ nípa ẹ̀ gangan?
Bọ̀dé Ayílára. Bọ̀dé staff mi ní tẹ́lẹ̀, ń bá mi ṣiṣẹ́ ní company.
Bọ̀dé, kí ló ṣe mí? Oh, manager fún ẹ sack letter. O lè wá bẹ̀bẹ̀. Oh, you think you don't deserve it? So let me ask you now, for how long ló ti ṣiṣẹ́ pẹ̀lú mi?
It's been long, sir.
It's been long. Good. So gbogbo àwọn issues tá a máa ń record pé wọ́n ń jí nǹkan ní store lẹ́yìn lọ́la yẹn. So you don't know anything about it? Is that what you're telling me right now? Good. Now let me put it to you straight now. Have you been stealing from the store? Answer me. This is a simple psychological question. All I need from you is yes or no. So now tell me, have you been stealing from the store?
No, sir. No, sir.
Nǹkan tó ń sọ fún mi sì ni pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú store yẹn, wọ́n parọ́ mọ́ ẹ ni. You are a thief. Now get out of this compound.
Please, sir.
I said get out.
Please, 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 sir.
I said get out before I lose my temper. Olè.
Ìyẹn ni ẹ̀kejì, Bímbọ́, ó ṣàmọ̀ Bímbọ́ náà. That my girl.
Of course, mo mọ Bímbọ́ dáadáa. Kódà mo mọ Bímbọ́ ju bí wọ́n ṣe lérò lọ.
Ah. Bímbọ́ àti Bọ̀dé one date.
Bímbọ́ kan náà?
Bímbọ́.
Omi ìpè gáyẹn náà tún fẹ́ Bímbọ́.
Ó ní ìdá tí rí nǹkan tí bọ̀bọ́ yẹn ṣe lọ́jọ́ tí mò ń sọ yẹn.
Ẹ jọ, ṣé Bímbọ́ fẹ́ sọ̀rọ̀ ẹ̀dájà ni? Èèyàn mélòó ló fẹ́ fẹ́?
Ìtorí ẹ̀ ló ṣe wá ká mi mọ́lé, ó ní èmi gba iṣẹ́ lọ́wọ́ òun, mo tún fẹ́ gbà ìyàwó lọ́wọ́ òun.
Nǹkan tí mo understand nínú gbogbo story ẹ̀ ń sìn ni pé reason tí bọ̀bọ̀ yìí ṣe ń lépa ìgangan tó fẹ́ pa ẹ̀, number one, torí pé ó lè kúrò lẹ́nu iṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ó tún sọ pé ó fẹ́ gbàyàwó lọ́wọ́ òun. Reason tó ṣe fẹ́ pa ẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ yẹn serious gan.
Ah, má worry. Kò sí wàhálà. Nǹkan tí màá kàn sọ fún ẹ ni pé kàn believe pé anytime from now gbogbo ogun ẹ ti ṣe pátápátá. So far tèmi ti wà involved bá a ti ń ṣe sọ fún ẹ.
Àmì o, àmì o.
Kò ní l'opportunity láti tún try irú nǹkan bẹ́ẹ̀ débi tó máa ṣẹlẹ̀.
Àmì o.
Ìwọ ṣàfihàn àti wọn lẹ̀.
Ó mọ nǹkan tó ń surprise mi ni pé mi ò mọ bí bọ̀bọ́ yìí ṣe wọlé, mo kàn ṣàdédé rí inú compound yẹn.
Má jẹ́ kí yẹn yà ẹ́ lẹ́nu. Ìyẹn kì í ṣe big deal, man. Kò sẹ́ni tí ò gbọ́ngbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tì. Ṣé gbogbo àwọn guys yẹn náà ni wọ́n ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n máa ń lò? Gbogbo wọn lẹ́sẹ̀ wọn gùn. But kò sí gbogbo nǹkan yẹn tí ò yé mi. You understand? Kò sí gbogbo àrà tó fẹ́ dá táwọn ò ti understand. Ṣáà nígbàgbọ́ tí mo ṣe sọ fún ẹ again pé as from now, òkun ti ṣe pátápátá.
Àmì o, àmì o. Ah, ó ga ọ.
Kí ló dé tí mò ń ṣiṣẹ́ bíi ẹlíbà tó dé ń fún mi lówó mosquito? Irú ọwọ́ wo nìyẹn? Ọ̀gbẹ́ni, èmi ò like ẹ o. Irú ọwọ́ wo nìyẹn, ọ̀gbẹ́ni Wálé o? Èmi ò like ẹ o, èmi ò like ẹ o.
Wà á farabalẹ̀ náà. Kí ló tó ń ṣe báyìí náà? Owó tí mo fún ẹ yẹn ó pọ̀ létí gan. Ṣé ó mọ̀ ni?
Owó ẹ̀ṣà, owó ẹ̀rù tó kọ fún mi ó pọ̀ létí ibi tí báwo.
Yàtọ̀ sí kémi àtẹ̀gùn àjọ ń ṣe lẹ́bù gan-an, ìyàwó mi ló jẹ́ náà.
Kò sí dáàbò mọ́ o. Sẹ́mi lówó mi nà ó. Kí ló dé tó ń ṣe yàmàyàmà? Àlàyé wa ò ń zẹ́ mi nà ó. Adẹ̀túnjọ hustle, owó ọ̀nà méjì ni màá gbà lọ́wọ́ ẹ̀.
Kí ló ṣe owó ẹ pọ̀ létí tẹ́ mọ́lẹ̀ bẹ́ẹ̀ kó yí ẹ àjọ wà nínà. Ọmọ ìfọ́nà pé bí o. Tabala mẹ́ni ọ̀la la máa mú. Ẹnu ẹnu láti pè pé ojú ọ̀nà. Òkú á sùn.
Ọlọ́run ó mà ṣe o, Bọ́dé.
Màmá ẹ̀.
Èmi. Ẹ ǹlẹ́ o.
Ah, ìyá mi, ẹ kúṣẹ́ mà.
Ó ẹ ṣé o.
Mọ̀mí. Wọ́n mẹ́rin máa bọ̀ lórí àmọ́ sọ fún yín, ẹ má máa ṣe nǹkan tẹ́ ẹ ṣe yìí. Máa ṣí big farm fún yín. Máa bá yín ṣiṣẹ́ ń bẹ̀ ẹ̀ kàn ń ṣe.
Ta ló fẹ́ ṣe kágbàdo tí
Ẹ máa bọ́ lórí ẹjọ́ mọ́mí kí ló ṣe. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Kí lẹ dé mọ́ ìgbà yìí?
Mọ́ínmọ́ín àti búrẹ́dì tí mo fẹ́ jẹ ni.
Ẹ̀yà tí mo wọ̀nyí yìí ṣáá.
Ẹ̀yìn, ó gbé mọ́tò ẹ wá ni.
Ẹ má dáná jàre. Àwọn dọ̀ dẹ́ ràn án lóṣù tó kàn máa stop ní dáhùn tó ṣe gbé mọ́tò yẹn lẹ́jà rẹ̀.
Kí ló ṣe?
Kí lẹ fi sínú mọ́mọ́ yìí, mọ́mí?
Kí mo fẹ́ fi sínú mọ́mọ́? Màá lè dé, màá lẹ já, màá fẹ́ yín sí àlùbọ́sà wa.
Ẹyin.
Ó mọ̀ kí mi máa ń po ẹyin mọ́ ẹ̀wà. Bọ̀dé. Bọ̀dé. Ẹ̀wọ̀ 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 ẹ̀wà. Ṣé wọ́n rọrùn rárá ìwọ ọmọ yóò ti kú òsì bẹ́ẹ̀? Ẹ kí ló wá ṣe lẹ́sìn ìgbà tó mọ̀ bóòlù dúró? Ń gbọ́ wá mú búrẹ́dì òkú tó sọ́lẹ̀, ṣé kẹ́mi má jẹun ni?
Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ o, a ò ní kábàámọ̀.
Bóyá dandan ni kó wá jẹun lé ni. Ṣé ráyè ọmọ ẹ̀ báyìí?
Àṣetán pọ̀, ìgbẹ̀yìn ní ká máa rò.
Ìyá Bọ̀dé, ìyá Bọ̀dé, kò bẹ̀rẹ̀ kí ni ìyá Bọ̀dé? Bọ̀dé wo ẹ̀ àdúrà lọ̀rọ̀ ẹ fẹ́.
Mo mọ̀ rí ọ.
Bàbá, wàhálà ti ṣẹlẹ̀.
Bọ́dímọ́sì.
Wàhálà ti ṣẹlẹ̀, bàbá.
Wàhálà bíi ti bó o. Mo ti máa ń wí fún ọ pé ìjì bá ní ọ̀bọ̀ ń gbòòrò, bó o bá ti dọ́dọ̀ mi, máa fọkàn rẹ balẹ̀. Farabalẹ̀ kó o sọ tí bá ṣẹlẹ̀.
Ọ̀dọ̀ mọ̀ sí mo ti ń bọ̀ yìí. Mo ti jẹ yín.
Ó ṣe kí o pé.
Mo ti jẹ yín, bàbá.
Bọ̀dé.
Bàbá, kí la fẹ́ ṣe?
Ó ní ṣe wá.
Ah! Bàbá, kí la fẹ́ ṣe báyìí jọ ìṣàánú mi.
Kò sí sísè kò sáṣe o. Ibi abágbẹ́gùn kè báyìí, ibẹ̀ là bá sọ̀kalẹ̀. Kí ní ọjọ́ sí rẹ̀ ó bá ń wá.
Kí ni ẹ, bàbá? Orí.
Bẹ́ẹ̀ ni, orí mẹ́ta fún wákàtí 3 sí ní pẹ̀lú. Ó sì jẹ́ gbígbẹ.
Ha! Bàbá, orí èèyàn mẹ́ta ní wákàtí 3. Bàbá, ẹ wo time.
Ilé ò lè ti ṣú. Ṣé ẹ dúró? Ó ti gbàgbé ni. Ebi wọ́n ló sọ mi lójó sí tó o ní bí n bá fẹ́ ogun ní ìṣẹ́jú àyá kí á mọ́sá lọ́wọ́ gbé kan ńlá.
Orí kùn gbòòrò bọ̀ kó ń ṣe táìmù yìí, bàbá.
Ẹ wo bàbá, gbogbo ọgbọ́n tẹ́ ẹ bá lè bá wa dá oníkẹ́ bá wa dá sí i. Bàbá, a ní kí lálẹ́ yìí.
Bọ́dé, èmi náà rè pàdé àwo sórí díìlì dẹ́ ń lọ́hùn tọ́rẹ̀ wá wíhun òun ni ẹ tètè múra sí. Ṣé ẹ gbọ́? Bẹ́ẹ̀ bá wá dé ẹ̀kàn ńlá.
Bàbá, kò sọ gbẹ́mí lẹ́yìn yìí.
Tọ́rímọ̀sì Mo rè pàdé àwo.
Bàbá, ìwà láti lọ.
Ọbọ ọbọ.
Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ o, a ò ní bàbá. Àṣetọ́nà pọ̀, ìgbẹ̀yìn ní ká máa rò. Ìgbẹ̀yìn ní ká máa rò. Wọ́n ti wá ní dùngbẹ̀dùngbẹ̀ tó ń bẹ lókè, ǹjẹ́ kò ní jábọ́ o. Wọ́n ti wá ní dùngbẹ̀dùngbẹ̀ tó ń bẹ lókè, ǹjẹ́ kò ní jábọ́ o. Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ o, a ò ní kábàámọ̀.
Fọ́ ẹ gbà mí.
Bodmas.
Yes, spider.
Olùtí bọ̀ bẹ́ẹ̀.
Bàbá, ẹ̀yin tí mo wà húdù lélẹ́yìí.
Ibi tó ti ń bọ̀ yìí, tí wọ́n sẹ́mẹ́ntì ló wà bẹ́ẹ̀, kò sílé kankan tó lọ sí.
Sẹ́mẹ́ntì kẹ̀ kí ló ṣe ládùúgbò mi? Ṣé mo
sọ́fẹ̀ ìrọ́wọ́ ẹ̀?
Àdúgbò mi, ẹni rẹ̀ mo lè rí J Spider ó. J Spider, èmi ni nàmí nà Bodmas local.
Ọ̀gbẹ́ni
Bàbá, kí ló ṣẹlẹ̀ náà?
Ilẹ̀ ibi tó ti ń bọ̀ bẹ́ẹ̀ tó ẹ̀yin ni ẹ máa ń jí apá orí ẹsẹ̀ èèyàn kú ládùúgbò wọn máa rúbá àtàkùn àtàmàkì ni.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá. J Spider, ṣé ẹ̀ mọ Bodmas ni? Bodmas local, èèyàn Lágọ́mbè, èèyàn Ṣẹ́fà, J Spider, èèyàn Hushpuppi, èèyàn Hushpuppi, ẹ má yẹ bẹ́ẹ̀ wù. Ẹ má.
Ayé mi o.
Ìyá wa, ṣe rí ọ̀rọ̀ wọn yìí ṣe ọ̀rọ̀ ojú lásán, torí pé àwọn àgbàbọ̀ wọn ní bọ́ bá rú lójú àbílẹ̀ léèrè.
Bẹ́ẹ̀ni.
Ìjà béèrè sí i.
Bọ̀dé, Bọ̀dé, Bọ̀dé dè ó dáa, mo sì kékéké.
Ìfarabọ̀ bá ń bẹ nígbèrè òkun kọ sáré tètè kọ́ wá jẹ́ mi o. Ọ̀rúnmìlà bọ́ bá ń bẹ nígbèrè ọ̀sà kọ sáré tètè kọ́ wá jẹ́ mi ní òtè mi. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, iwájú ọpọ́n ọfà ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́. Ọlùmúlọ̀tún ọlọ́kan lósì, àárín ọpọ́n ọfà ọ̀tọ̀ọ̀run. Gbogbo tí bá ti rí lèmi ó dàṣẹ o, gbogbo tí bá ń ṣe rẹ̀ pátá ni ó fi hàn mí. Ìwọ láwo, èmi lọ̀gbẹ̀rì.
Kí ló pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ yá wa, ṣe rí tí mo rí? Wọ́n ní òfin wo òwòrìwò wọn bá dìjọ wò gúngún nígún. Gbogbo wa lájọ mójútó ti mẹ́lẹ̀, á sì jọ fojú ara wa rí ni. Ẹ Bọ̀dé àbíkínlẹ̀ kókọ rẹ̀.
Bọ̀dé ni Bọ̀dé.
Olúwa yé o, Olúwa ọ̀run, ẹ sáré kedere wá jẹ́ mi ní òòtè mi. Ìjọ abápẹ́ eégún léégún jẹ́, ìjọ abápòrò lóró gbọ̀nà, àwíṣẹ́ tífá àfọ̀ṣẹ́ tọ̀rúnmìlà, ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ báyìí nílẹ̀ gbọ́ ohun tí n bá ti wí lónìí ọ̀dàṣẹ́. Gbogbo tí bá ṣẹlẹ̀ lọ́rọ̀ Bọ̀dé ọyẹ ìlànà, torí pé bẹ́ẹ̀ já ńlá bá lọ lórí àrílé omi, bá lọ gìgì bàbá lọ nílé odò àrílé odò ọyẹ là.
Dúró báyìí, dúró báyìí. Dúró àyìn àyìn ni o dúró sí. Wo ọmọ mi, fọkàn rẹ balẹ̀. Elédùmarè o, Ṣàngó Olúkòso, àyàrá iná kàtà yáríyárí, iná lójú iná lẹ́nu, ẹkùn ọkọ ya, èéfín iná là ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ bàbá mi lóde ọ̀run, iná rẹ̀ dà. Ń ṣe ebó ti tójọ́ mẹ́ta tó ti wà lọ́dọ̀ mi, èmi ní tó ń bọ̀ lẹ́rù náà. Wo ọmọ mi, níwọ̀n ìgbà tó ti jẹ jíjẹ, bẹ́ẹ̀ sì ni tó ti mú mímu pẹ̀lú, tó tún ti wẹ wíwẹ̀, ikú kíkú kan ò pa ọmọ o. Wo bó o bá ti ń lọ báyìí, ó ti dọkun 21. Bó o bá rìn báyìí, ó dọkun 21. Bá bá pógún tí wọ́n pọ́gbọ́n, àgbò rẹ ní òde wọn. Ìwọ wọgbóró lọ, ṣe wọ́n bó ṣe wù ọ́, ìwọ jayé bó ti wù ọ́. Ṣó gbọ́ ọmọ mi? Wá wò ó, ikú kan ò pa ọmọ sẹ́, bẹ́ẹ̀ sì làrùn kánú kò gbé ọdẹ mọ̀ tó ró ti gba gbóngbó lọ́wọ́ ikú ó fi darí ikú, ìwọ ti gbókùn lọ́wọ́ àrùn ó fi dàrú mọ́lẹ̀. Lórí ilẹ̀ èèpẹ̀ yìí, ikú kan ò ní pa ọmọ.
Àṣẹ bàbá.
Fọkàn rẹ balẹ̀.
So bàbá, kọ́tẹ́ ń sọ fún mi sí ni pé mo ti dánmọ́ kú, ikú ò lè pa mí mọ́. Mo ti dánmọ́ àrùn, àrùn ò lè pa mí mọ́. Mo lè pe bọ́n ẹni tó bá wù mí, àdá ni àké ni, ìkọ̀kọ̀ lè wọlé sí mi lára mọ́ bàbá.
Ọmọ mi, mo sọ̀gùn fún ọ ní òjẹ́, ǹjẹ́ o ti sábólógún ti ṣe ní òsánà? Wo bí wọ́n pógún tí wọ́n wá pígba, àgbo rẹ báyìí ní òde wọn.
Bodmas ọmọ ayé, mo ti dánmọ́ kú tí kò gbọdọ̀ pa, mo ti dánmọ́ àrùn táwọn lè gbédè mọ́, ọmọ àgbàǹgbòrò level don change now o bàbá, mo dúpẹ́ gan o, tó yẹ bá dé bàbá, gbogbo àwọn ilé àwọn yìí máa change ẹ̀ sí mansion fún yín, àwọn òṣìṣẹ́ yín kan máa gbénu mansion kò yé yín.
Ọmọ mi, fọkàn rẹ balẹ̀, gbogbo ohun tó bá rí òdàǹgbòrò, gbogbo àwọn ọ̀tá rẹ pátá ó fàpẹ̀rẹ̀ dé wọn mọ́lẹ̀ birigidi ni.
bàbá, Ajé.
Bọ̀dé, Bọ̀dé, ah, ọmọ yìí ti pa mí, ọmọ yìí ti pa mí, bàbá. Ah, ayé mi ò, ẹ ṣàánú mi.
Ìyá wa.
Ẹ ṣàánú mi, kò jẹ́ yọkàn yín lọ, kò jẹ́ yọkàn yín lọ, ẹ ṣàánú mi.
Ìyá wa, ṣe fẹ́ gbọ́ mi?
Bọ̀dé, ó ṣe àdúró eléyìí tán, ó ṣàdúró eléyìí tán.
Ẹ já gbọ́rọ̀ ìyá wa. Ṣe rí gbogbo Bọ̀dé kọ́ ni ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí, ẹ̀yin lẹ fà á. Wọ́n ní Àjàlá ta náà ṣe bẹ́yìn náà nù. Ẹ̀yin ni.
Mi bàbá, kí mo ṣe?
Ẹ̀yin ni.
Kí ni mo ṣe?
Sẹ́yìn ọmọ pé bá lọ bá lọ, àbámọ̀ bọ̀ ni àbọ̀ lélẹ́yìí. Bẹ́ẹ̀ ń bá ṣègbọ̀nsẹ̀ bá gbàgbé, ẹni ó kò lè gbàgbé. Ẹ ti gbàgbé ìgbà tẹ wà nú oyún ọmọdé yìí. Ẹ ti gbàgbé. Ẹ ń tó ṣẹlẹ̀ gan, ń fi hàn yín.
Màmá yẹn jọ mí lójú gbàjẹ́.
Ọlọ́run ṣàánú bí ìyá yẹn ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn, kò sí nǹkan tí ò lè ṣe.
Ọ̀rẹ́ ní sùúrù, ẹrù wo lélẹ̀ rẹ̀? Àdúgbò mi ni mo Ní sùúrù, mò ń bọ̀ ọ̀rẹ́.
Dákun, jẹ́ ká lọ. Wàhálà wà.
Mo kàn fẹ́ wo àdúgbò mi, mo kàn fẹ́ wo nǹkan tó wà nù ẹ̀. Àfi pé mo mọ̀ ọ̀sán ló wà nù ẹ̀. Jẹ́ mú bẹ̀. Jẹ́ mú méjì. Ṣé wàá mú?
Ṣé wàá ló gbé kalẹ̀?
Wọ́n máa mọ̀ pé mo débẹ̀, mi ò jí. Mo kàn fẹ́ mọ́sàn. Ẹrù oko ni, ọkọ̀ lákòókò ni, mo kàn mú méjì ń bẹ̀ náà. Mo mọ̀ pé ọ̀sán da polóyún, èso kan ni.
Dákun dúró náà. Kí ló máa ń ṣe ẹ́ ná? Tí ẹ pé gbogbo ẹrù tán bá ti gbé kalẹ̀, ó ní wọ́n máa ń tún tiẹ̀. Ẹ́ bẹ́ẹ̀ náà ní jó ní tá a bọ̀, tán gbẹ́rù kalẹ̀, ó mú o tó mú nǹkan nú ẹ̀. Kí ló máa ń ṣe ẹ́ ná?
Ọ̀rẹ́, ọsàn ni mo mú. Gbogbo àpò tó ń wò yẹn, ọsàn ló kún nù ẹ̀. Méjì péré mo mú. Ẹrù oko ni. Bó ṣe wà yẹn, ẹrù oko ni. Mo kàn mú méjì ni. Ní ìjì náà wọ́n máa mọ̀ pé mo débẹ̀.
Inú gbogbo ẹ̀ ló yẹ kó gbé kó di kán lè bá a mọ̀ pé ó jí ni. Wọ́n mọ̀ pé ẹrù tán bá ti gbé kalẹ̀, tán bá ti bàrè lé lórí, kò dá fáláboyún. Táláboyún bá mẹ́rù tán bá bàlè lé lórí, ọmọ náà máa máa jalè ní nà.
Ọ̀rẹ́, bó ló ti gbọ́ gbogbo yẹn? Superstition ni ó lè bá wò. Ọmọ náà á jalè lórí kí n tó pé mo mọ́sàn méjì inú àpò, àbó ti jalè. Ọ̀rẹ́, wo, jẹ́ ká lọ jàre.
Kí ló máa ń ṣe tó kì í gbọ́rọ̀ nù?
Já lọ.
Á bẹ́tà kó gbọ́rọ̀ o.
Ọsàn tí méjì. Àwọn ti gbọ́ sọ.
Bàbá, ohun tí mo fi ṣe ni pé wọ́n jẹ làmú olóko ló le. Ìwọ̀nba tí mo fẹ́ jẹ náà ni mo mú.
Àlè tẹ̀ ń wò ó, nǹkan tó lágbára ni. Ṣé rí gbogbo nǹkan tí wọ́n bá ti bà lè lé, tí ìbá ti ṣe kólókó ló mú fún yẹn, ó léwu. Ẹ̀hún tẹ́ ẹ ṣe ń jọ́ náà lọ́dà lọ́mọ ẹ̀ lórí báyìí ló fi di pé ọmọ yín wá di ọ̀gá ọlọ́ṣà tó bẹ̀rẹ̀ sí ní jalè káàkiri.
Bàbá, ẹ ṣàánú mi, ọmọ ikọ̀ ṣoṣo ni. Ẹ ṣàánú, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ yìí náà ní dára ẹ̀ ní fojú sunkún ọmọ tí yóò mọ̀ ní bàjẹ́, ẹ ṣàánú mi.
Wọ́n ní bẹ́rù bá kòkè tó bá kọlẹ̀, ó tún nídìí ká gbé sí.
Ibi tó fẹ́ gbé sí nǹkan ibẹ̀ ni ẹ bá gbé sí, ẹ jọ́ pé bá gbé síbẹ̀.
Ẹ wà máa gbé ọmọ ẹ relé.
Ẹni mọ̀ gbé lọlé. Bàbá, má jẹ́ gbé lọlé, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n gbé lọlé. Bọ́dé, Bọ́dé.
Ọ̀dà.
Bọ́dé.
Ìjà ṣe báyìí. Ṣe rí nǹkan ara rẹ̀ ó yá, àmọ́ èmi náà máa pèlò gbogbo tá lò láàyè.
Kí lẹ́ bá mi ṣe sí? Àṣẹ, àṣẹ.
Ẹ wà gbé lọlé, ẹ lọ bá ń fún ní ẹ̀yin ọmọ ní pé epo lè rọjú ọbẹ̀. Ṣe rí ọ̀sà, ẹ fi sí ní ẹnu láàrin ijọ́ 3 ní kẹ́ ẹ fi máa fi sí lẹ́nu, kẹ́ ẹ wá fi epo sí lẹ́nu. Tára ẹ̀ bá ti wá wálẹ̀, ẹ máa mú ìbọn.
Bàbá, ẹ wo tèmi, kí n gbé lọ.
Ara rẹ̀ ó yá.
Epo, epo, epo.
Bí mi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ fọkàn balẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ rí balẹ̀ eru iná jó lórí omi ẹni kì í lọ bẹ́ẹ̀ rú ẹ̀ wá. Ṣé bẹ́ẹ̀ ni mo sọ fún yín pé kẹ́ ẹ gbọ́mọ ẹ lílé?
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ gbé délé, ara rẹ̀ ó yá.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Bọ̀dé, wọ́n ní ká máa lọ, wọ́n ní kí n lọ mú ẹ ní epo àti iyọ̀. Ó dà, bàbá, bàbá, Bọ̀dé, Bọ̀dé, bàbá, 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 Bọ̀dé, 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 Bọ̀dé yá o.
Láàrin 3 hours. Àpẹẹrẹ ńlá lílé o. Èmi, ọmọ, ọmọ. Ah ah. Ó tún wá jùmọ̀ lásán. Kí ló ń ṣẹlẹ̀? Irú àlá wo lélẹ̀? Ó ga ọ́, àpẹẹrẹ ńlá lílé o. Okay.
Kí èèyàn máa lùyàwó ẹ̀ kì í ṣe ń tọ́ da kò sí ìrìkẹ́ tó ń bẹ̀. Ìwọ lọ béèrè lọ́wọ́ àwọn tó jù wá lọ, ohun tó ju tiwa náà ti rí ní tá a fi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni o ò ní dáná o. Màá pè é padà, màá pè é padà, àlejò ń bẹ ń báyìí.
Ẹ kú lè sá.
Bóò ni ìyá, bóò gbogbo ẹ̀, kí bóò gbogbo nǹkan ṣe rí sí òsì wàhálà o.
Dáadáa sá. Adúgbò sá. Rárá, kò sí wàhálà.
Àbókì ńkọ́?
Àlàáfíà sá, wọ́n sá.
Bá sì wá ní ká wọlé o, àwọn tẹ́ náà ní ìwà ṣe dáadáa. Wọlé kan gbáko tí ń bẹ ọ̀ká lè jókòó torí ọ̀rọ̀ orí òní o. Ṣé ò rí ní?
Mo ti rí sá.
Máa bọ̀.
Ẹ sà.
Wọ́n ní káàbọ̀.
Ẹ sà. Ẹ ṣeun mi bàbá. Bàbá, kí ní tẹ fún mi lánàá? Mo lò bẹ́ẹ̀ ṣe ní kí n lò. Mo fi rọrí, mo fi sùn. Mo dẹ̀ láàlá láàárín wákàtí 3, 3 hours. Mo dẹ̀ lálàá ríra mi bí mo ṣe wà yìí títí tí mo fi dàgbà.
Ọ̀dà bẹ́ẹ̀ ni. Bí mo ṣe tòde awodé lánàá, iṣẹ́ ẹ̀ní ni mo mú ṣe ń nulẹ̀. Àwọn ayé ti rí gbogbo ohun tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí yẹ ni ọmọ ti ń gbà ní tó bá dẹ̀ wò, tó ń tẹnumọ́ fún ẹ, tó bá dẹ̀ wò gbogbo tó rí ni bí ó ṣe rí nìyí ni tó bá lọ fún ọmọkùnrin tó ní ọmọ àfẹ́. Bí ó ṣe rí nìyẹn o. Tó ráwọn oníkẹ̀ẹ́tì, àwọn bàbá wa mọ́nímọ́ní tí wọ́n bá ṣe tí wọ́n gbèsè gbèsè kankan, ó ní bá ṣe é béèrè o, táwọn bá tì mọ̀. Bẹ́ẹ̀ làwọn ní ẹlẹ́sìn kejì wa náà tán pè ní Kìrìsìtẹ́nì, tí wọ́n á máa wà àwọn ẹlẹ́sìn kẹta tán pè ní mùsùlùmí. Bá ti nǹkan, ó jẹ́ ká lọ béèrè lọ́wọ́ àfa ńlá kan, àwọn náà ti béèrè ní ká tó ti nǹkan kan, èyí máa dá nǹkan kan ṣe. Gbogbo wọn náà ti wádìí ká tó ti nǹkan kan, kọ́mọ wọn má bàa tì nà, kọ́mọ wọn má bàa sọnù, ká má bàa tìte, kò ní tìte o. Bó ti wà ní ìsìn kọ́ lọ bá ya ẹ,
Kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní o, kò jù bẹ́ẹ̀ ní lọ o.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé. Torí nǹkan tí mo rí ìgan ó bà mí lẹ́rù, mi tí ẹ̀ ní fẹ́ ṣe rárá bàbá. Àlá yẹn bà mí lẹ́rù. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o.
Kò sí wàhálà o.
Ẹ ṣé gan sà.
Ọlọ́run á máa tú.
If you wanna know me, take a down from east down to the west. I represent the hood I'm from, Lagos my base, and Ikeja be my hood. Ekele de gbada inú bẹ́yẹlé. Báwo ṣe òtún, you already know that. Owó kété kó jẹyàn, ìsàrẹ̀ ní gbọdọ̀. Àjùra wa lọ́lẹ́yìn ọmọ tíjẹ káàdì kọ. Wọ́n lè ṣe bí ẹrú lẹ́ni mo máa padà jọba lọ́la bàbá jíyọ̀dì. Ó ń gbọ́n tí mo wí. Ẹni iṣẹ́ kan ní kọrí ló tó bá jayé. Life's gone very hard when no one is around. You help you on the ladder and then they push you to the top. Báwo rẹ ní fẹ̀yìntì bí ọ̀lẹ́ làárù. Báwo rẹ ní gbẹ́kẹ̀lé àtẹ̀rámọ́ṣẹ́ mi. I don't even bother to dúró de bọ̀dá mi. I don't even bother to dúró de sísá mi. Mo ti tẹpá mọ́ṣẹ́ mi ọmọ kí n má bàa lọ tẹ̀. Hustling and bustling lójoojúmọ́ wà lápọ̀ àpọ́nmìta iṣẹ́ òṣìṣẹ́ ti gẹ́gẹ́ bọ́ ṣe wí. Ọ̀pọ̀lọpọ̀ mi títí ọmọ wọn ò rọ́nà lọ. Ìjíǹjí tí mo jí lówùrọ̀ ayé mi. Mo ra wọ́n mi sílẹ̀ máa rẹ̀ kó jẹ́ kí n rí tèmi ṣe. Money makes the world round, I ain't got none. Àkọjá ìwé mi rè é jẹ́ ojú mi ṣe. Igi àbáfẹ́yìntì ọmọ kíkẹ́ gún ló ṣe. Working hard not the school, still got a job. Ojú pọ́n mi pọ́n mi tí mo kiri pure water. Sáré kiri lójú títí kí n dẹ̀ bá lè ta. Adélabú tápá la rí ọ̀rọ̀ tán lásán. Ẹni òrùn pa tójò pa, iṣẹ́ ló máa pa. Hoping for a better day when I make my dough. I chill with my man, man, in my house, in my car. Ojú ọdẹ ti dá. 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 Ìgbàjọwọ́ la fi sọ̀yàwó kò gbẹ́rù dórí. Apẹ́kọ́ tó jọ láyé bí kò ní jẹ́bàjẹ́. Àdọ́gba wàrà ọ̀nà kan tí ọmọ mi kì í ṣàṣejù. Ṣé náà rọjọ́ mi kiri àwọn alábòsí? Ilẹ̀kùn tó lárò káwọn ti sisi ló ti sí. Tọ́bẹ̀ yìí bá jiná tán, ṣàọ́sì. Tó bá fẹ́ bá mi jáyé, lẹ̀kùn náà ṣí sí. Girls wey dey worry sef still dey worry me. Ṣé náà sáré tẹ̀lé mi kiri nítorí sísì? Fẹ́ criticize mi ọmọ, just go ahead man. Bàbá mẹ́rin sọ́wọ́ tún tafẹ́yìn sọ́wọ́ sí. Tátún múra kiri tafẹ́yìn rìn dé sẹ́yìn. Ẹni tó máa yin láyìn lẹ́yìn tó ní ìyàbọ̀. Ohun tó yẹ ni ló yẹ ní okòrò yẹ́dìyẹ. Ẹ fi mí lọ́rùn sílẹ̀ jẹ́ ń ṣayé mi. Owó ni mo wá pamọ́ mi ò ráyè ẹjọ́. Just cause got my back, everything tight. Ọ̀gá ní Yamuda ọkọ̀ ni ò lè mú blade. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Ọ̀gá ní ilẹ̀ tó wọlé táì wọnú ìsàlọ̀. Ọjà ojú ọ̀run ṣe báwọn ẹyẹ ló ń nà. Ìpàdé inú odò àwọn ẹja ló ń ṣe. Ẹni iṣẹ́ kan nìkan ló tó bá jayé. Ẹni òrò pa tó jò pa, iṣẹ́ ló máa pa. Akọjá ìwé mi rè é jẹ́ ojú mi ṣe. Tọ́bẹ̀ yìí bá jiná tán, you shall all see.
Hustle every day, jama every day, ojoojúmọ́ holiday. This kind life, I will run a lot. Enemy ẹgbẹ́ ni sọ́ọ̀ kí ni mo ti ṣe? I keep my head straight and I keep my gate tight. So many mics, I dey minimize, I dey